Jẹ́ kan jẹ́ pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run rán wa.
Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àòye ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kan tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóńgìní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá sọ̀rọ̀ wa pé bóò ni ìtàn àti àṣà wa bóò ni ò sí ní parẹ́, ẹ̀yin náà ò ní parẹ́ mọ́ ayé lára o. Mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, mo dúpẹ́ o, mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa káàkiri tìbútòrò àgbáyé. Tí ẹ̀yin bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, mo fi ń dá yín lójú pé bẹ́ẹ̀ ṣe ń wò wá live lórí Facebook náà ni ẹ mọ̀ wá live lórí TikTok. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ tó ṣe wípé ó wà fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé láti jẹ́ ká mọ̀ nípa àṣà àti ìtàn wa àtàwọn èdè tó bá ta kókó. Ìtàn Yorùbá kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ léyìí tí èsè àlọ́ tàbí àròsọ bí ìtàn ṣe wá tá a gbọ̀n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé fún aráyé gbọ́. Ẹ ti lè máa gbọ́ ìtàn o, ẹ ti lè máa gbọ́ ìtàn o. Àlọ́ kọ́ leléyìí o, ìtàn tó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ dáadáa ni. Àwa tá a bá wà ní orí YouTube, TikTok, tá a bá ń rí wa gbọ́ dáadáa, ẹ já tètè mọ̀. Ẹ send message sí mi lórí WhatsApp, àwa tá a wà lórí TikTok, torí àìsábà mọ̀ lánàá nígbà tí Facebook yọwọ́, a tètè rí comment, àtàwọn èèyàn comment, a tètè mọ̀. Ẹ rí i pé bí ẹ̀ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin ni wọ́n dà wá láàmú. A dúpẹ́ pé ojú ọjọ́ dáa ní òní. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ àti alátìlẹyìn àti ẹ̀yin wètòwètò káàkiri tìbútòrò àgbáyé fún ti ayẹyẹ ọdún 14 Eléyìí tí a dọ̀wọ̀ rẹ̀ ní àná. Àná ló pé ọdún 14 gérégé tí a bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, ìyẹn lórí agbágbé Facebook tá a gbé jáde sí aráyé. Àmọ́ ìgbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, tá a bá ní ká sí i, yóò ti lé ní ọdún 24 nígbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní tààràtààrà. A bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní tààràtààrà àdójúkọ ní ọdún year 2000. Nígbò di 2005, mo lọ ṣe àwọn ìwádìí kan ní Ilé Ifẹ̀ dáadáa, dáadáa. Ìgbà náà la lọ fojú gan ní ọ̀pọ̀ Ọ̀rànmíyàn, tá lọ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí yìí la wá ń bá lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àmọ́ nígbò di 2010, lẹ́yìn ọdún 10 tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, la wá gbé sí ayé, la wá bẹ̀rẹ̀ sí ní gbé sáyé. Ìta wá mú kà náà ní ìgbà tá a gbé sí ayé, ìnáà ní 2010, ìnáà ní ọjọ́ 10 oṣù keje ọdún 2010. Nígbà ó sì di àná, tó di àná, ọjọ́ 10 oṣù keje ọdún 2024, náà ni a pé ọdún mélòó, ọdún 10, ọdún 14, ẹ foríjì mí, ọdún 14 tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Àwa tá a wà lórí TikTok náà, mò ń dúró ká mọ bó ló ṣe rí ní ọ̀dọ̀ wa o. Ṣé à ń rí wa wò? Ṣé à ń rí wa gbọ́? Láwa tá a wà ní orí TikTok, ẹ jẹ́ ká send, ẹ lè send message wa lórí WhatsApp, àwa tá a wà ń bẹ̀. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tí ẹ jẹ́ olólùfẹ́ wa, pàápàá ẹ̀yin tó ṣe pé ẹ fi ẹ̀bùn ṣọwọ́. Láti àná náà ni ẹ̀bùn ti ń wọlé títí di alẹ́ yìí tí màá wọnú okulu. Yínníyínní kẹ́ni ṣèmí, ẹ kún mi lójú púpọ̀, ẹ kún mi lójú púpọ̀ fún àtìlẹ́yìn tí ẹ fi hàn fún ìtàn Yorùbá, pé kí ìtàn Yorùbá ó má parẹ́. Mo dúpẹ́ gidi gan ni o. Pàápàá mo tiẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ Akíntúndé Balógun, Akíntúndé ọmọ Baálẹ̀ Orówùsì, ọmọ kò bọ́mọ jẹ́. Mo dúpẹ́ gidi gan ni, torí ẹ̀ẹ̀mẹwàá làwọn tiẹ̀ tó ń bá wa tẹ àkáǹtì síta. Nígbà tá a sì parí ètò náà, àwọn náà tó fi owó tiwọn náà ṣọwọ́ pé à, kíní kíní wa ni, ìtàn Yorùbá ò gbọdọ̀ bàjẹ́. Ogun ọ̀tẹ̀ Ẹfọ̀n tá à ń sọ àti ilẹ̀ ta tó fẹ́ rà fún ìtàn Yorùbá house tá a fẹ́ ṣe láti máa kọ́ àwọn èèyàn wa ní èdè àti àṣà. Mo dúpẹ́ gidi gan ní ọwọ́ gbogbo àwa tá à ń ṣe àtìlẹ́yìn ńláńlá lọ́kan ọ̀jọ̀kan fún wa. Ẹ ṣé gidi gan ni. Àkáǹtì àwa náà bá fẹ́ dá sí, àkáǹtì náà láti bá wa tún pin sí fún wa ní orí Facebook. Àwa tá a wà lórí TikTok náà á pè fún wa. Òun náà ni GTB Bank náà ni à ń lò. Náà ni 0725943605. Laji Abbas náà ni ẹ rí ní orí rẹ̀. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Laji Abbas náà lẹ́ rí ní orí rẹ̀. Mo dúpẹ́ o. Ìtàn Yorùbá pé ọdún 14 tí a ti bẹ̀rẹ̀. Bí ọba sígi lẹ́yìn ọgbà, wíwó ní wó. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin náà ni ẹ jẹ́ kí a lè rí gbèrú, ẹ̀yin náà ni ẹ sì jẹ́ kí a bá débi tí a bá dé. Ẹ̀yin náà lè jẹ́ ká bá débi tá a bá dé. Ibi tá a sì tún ń bá a lọ náà, ẹ̀yin náà ni ká tó dúpẹ́ ní ọwọ́ yín. Ṣé a gbàgbé ìpele àná ìlà bẹ̀rẹ̀ sí ní pàjùbà ìtàn ńlá eléyìí tí mo ti ń pòkìkí rẹ̀ láti ọjọ́ mélòó kan, léyìí tó ṣe wípé Ọ̀túnba Mọ́sọ̀bálájé Abímbọ́lá Davis, àwọn ni wọ́n ní ká sọ ìtàn yìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé Ọ̀túnba Abímbọ́lá Davis, bàbá ti wọ káàlẹ̀, wọ́n ti wọ káàlẹ̀, bàbá ti wọ káàlẹ̀ sùn. Wọn ò láǹfààní àti dúró gbọ́ ìtàn yìí. Àmọ́ mo ní bó ti wù kó rí, á sọ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, torí pé ìtàn tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ gbọ́, tá a sì gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ńlá ń bẹ̀ ni. Ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ìtàn tó ṣe wípé tá a bá farabalẹ̀ gbọ́ dáadáa, á mọ ibi tá a ti ń bọ̀, á sì mọ ibi tí à ń lọ. Ẹ wá já farabalẹ̀ o. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, ó yàtọ̀ sáròsọ o. Mo kí yín o káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ládéládé o, mo kí gbogbo ẹ̀yin ọba wa o. Ẹ wá gbọ́ ìtàn o, ẹ wá gbọ́ ìtàn o. Torí Yorùbá ní àgbà ò sí ìlú bàjẹ́, Baálé ilé kú, ilé dahoro. Ẹ wá gbọ́ tàn o. Ìtàn iná ní ọ̀tàn náà tí ó jẹ́ ká ríran. Ìtàn iná òjá mọ ibi tá a ti ń bọ̀, iná òjá mọ ibi tá a dé dúró, iná òjá mọ ibi tá a ń lọ o. Àwọn ẹni àná tí wọ́n ń lo sáà kẹ́yìn lọ́dọ̀ wa iná ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ní àsìkò sáà tí ọ̀làjú èyí tá ń lò yìí, Awólọ́wọ̀ ti lọ, ó di ìtàn. Àmọ́ káwólọ́wọ̀ ó tó dé, àwọn ìtàn tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á gbọ́ ìtàn, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á kọ́gbọ́n o. Ààrẹ òpìtàn yín dé o. Òbùrìnbùrìn dáná ìtàn sí jù, dáná ìtàn sígbó, bàbá ojú tó lédè o. Ṣé a gbàgbé pé lánàá mo lọ bẹ̀rẹ̀ ìtàn láti ibi tó ṣe pé ọ̀nà jìn púpọ̀, ká bàa lè rí ọgbọ́n kọ́, ká sì lè rí ẹ̀kọ́ kọ́. Iná mo ṣe lọ bẹ̀rẹ̀ ìtàn yìí níbi tí ó jìnnà púpọ̀. Mo ti sọ fún wa bí Ọ̀yọ́ ṣe rí, tó ṣe wípé nígbà tí agbára Ọ̀yọ́ bù áyà, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Odùduwà ni wọ́n wárí fún Aláàfin Ọ̀yọ́. Ṣé ẹ gbàgbé pé mo sọ rògbòdìyàn tí ń bẹ lọ́yọ̀ọ́, torí wípé bí ayé bá yẹ wọ́n tán, ìwà ìbàjẹ́ ni wọ́n ń hù? Mo jẹ́ ká mọ̀ pé rògbòdìyàn ńlá ní ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, lẹ́yìn tó ṣe wípé ayé ìjẹkújẹ ń bẹ fún àwọn àrẹ̀mọ àti àwọn ọmọ ọba láàfin Ọ̀yọ́ àtàwọn ọlọ́lá Ọ̀yọ́, irú táwa náà ń ṣe lórílẹ̀‐èdè wa lọ́wọ́ yìí. Bámúbámú làáyó, bámúbámú làáyó, àwa ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Bámúbámú làáyó, ìlú bámúbámú làáyó là ń lù, ìlú bámúbámú làáyó là ń lù lórílẹ̀‐èdè yìí. Ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè ilé wa, ẹ̀ ǹlẹ́ o, ẹ̀ ǹlẹ́ o. Èmi ti fi open letter síta o, torí ẹ lè máa nà mí kẹ́lí mọ́ pariwo ní pariwo ẹ̀kẹgbà bò nígbà wà kékeré fọwọ́ mẹ́nu ẹ sì ń lẹ̀ wá ilé fọwọ́ mẹ́nu o, ní pariwo wọ́n ń nà mí, ẹ gbà mí o, ẹ máa nà mí, ẹ wà ní mọ́ pariwo. Ọ̀gá àgbà aṣọ́bodè ilé wa o, Controller General Bashir Adéwálé Adéníyì, mo ti fi open letter síta o. Mo kọ́ lédè Yorùbá o, mo kọ́ lédè Gẹ̀ẹ́sì. Fóònù mi o, táwọn etí wọ́n fẹ́ ìtàn Yorùbá tí wọ́n sì ń sapá wọn pé kítàn wọn mọ̀ parẹ́, tí wọ́n fún mi fún àyájọ́ ọdún 14 tí mò ń ṣe lánàá, tí wọ́n sì fẹ́ ká fi máa ṣe ètò, torí èmi èé lo kámẹ́rà, èmi ò lówó àwọn kámẹ́rà tó yẹ ká máa lò ń bí. Fóònù ní gbogbo tí mò ń lò yìí, fóònù lèmi fi ń ṣètò. Wọ́n wá wòye pé bàbá ọ̀dà o, iPhone 15 Pro Max o nìyí o, ẹ máa fi ṣe ètò. Wọ́n sì san owó fún DHL ní London lówó tó lé ní 100,000. Wọ́n ti san owó tó lé ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún, 100,000, fún DHL. DHL dẹ̀ gbé. Ìgbà tí wọ́n fi àtẹ̀ránṣẹ́ sọwọ́, mo ti post ẹ o, wọ́n ní Nigeria Custom ní àsán owó tó lé ní ₦440,000, ó tún lé ₦440,000 ẹni Nigeria Custom láàsán o, kí wọ́n tó lè yọ̀ǹda fóònù. Gift ní o, kì í sọjà tá a fẹ́ ta o, wọ́n bùn mi ní o. Ìjọba Nàìjíríà, kò sí nǹkan míì tí ń fìyà jẹ wá, ìbínú Ọlọ́run ní ibẹ̀ lórí orílẹ̀-èdè adájú. Bí wọ́n bá send owó sí yàn, báǹkì ó yọ owó. Bí wọ́n náà send owó, wọ́n yọ owó. Kọ́ ọmọ rajà lẹ́ẹ̀mẹwàá, wọ́n máa já owó rẹ̀. Gbogbo eléyìí jẹ́ kórílẹ̀-èdè ọ̀dà. Ìbínú Ọlọ́run ni ìbínú wa. Jìbìtì, ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, jìbìtì lẹ́ ń lù. Fóònù mi ò gbọ́dọ̀ rà o. Mo ti sọ fún ọ̀gá àgbà aṣọ́bodè Adéwálé Adéníyì Bàṣírù, ẹ sọ fáwọn ọmọ yín tí wọ́n bá ti lè wọ́n bá mi gbé fún DHL kí wọ́n mú fóònù mi wálé, tàbí ẹ dá padà sí London o. Bí fóònù mi bá rà, wọ́n ló rò mọ́ sọ́kò ó lè tó mú lọ́wọ́ nǹkan. Tí fóònù mi bá rà, wèrè ọ̀pẹ tí ń wò ó torọ́ jọ mí lójú o. Èmi ò lówó iPhone 15 Pro Max, wọ́n bùn mi ní fún ètò. Wọ́n sì ti san owó fún DHL tí ó gbé wá. Wọ́n wàá mú fún mi lẹ́yìn jókòó lé mi, wọ́n wàá mú fún mi gẹ́gẹ́ bí n ti bẹ́nu bá a ṣe ń track ẹ̀.
Ó ti wá dọ́dọ̀ yín báyìí o. Àwọn ọmọ yín bá ní àṣẹ 440,000 lórí gift. Kò síbi tẹ́ ti ń ṣerú ẹ̀ tí ìbínú Ọlọ́run ì bá wọn. Ẹ̀bùn ni, kìí sọjà, ẹ̀bùn, ẹ̀bùn. Á san 440,000 lórí ẹ̀bùn fóònù tí wọ́n lè fi sápò wálé. A sì ní ẹ dá padà. Ẹni tó kú bá mi rà kú ń bọ̀ nílé tẹ́lẹ̀ ní August, wọ́n mọ̀ bá mú nǹkan mi bọ̀. Ẹ tètè o, ẹ ṣé o. Irú eléyìí náà láàmú rí o, àbí? Ẹ ṣé o, àkìyìn o. Kò sí nǹkan míì tó jẹ́ kí n lọ síbẹ̀ ń bó ṣe rí láyé jọ̀ọ̀nù. Báwọn kan bá ti dépò ọlá tán, ayé àjẹbánu àti wa mọ́tò mọ́tò ńlá mọ̀ wù arọ́ mọ̀ nílùú, wọn ò ní kọbi ara sí i lójú tiwọn, torí pé owó ń bẹ lọ́wọ́, ọlá ń bẹ, iyì ń bẹ, ìlú ọ̀bá àbàjẹ́ kò ní kàn wọ́n. Wọ́n á sì máa fọ́ọ̀lù mọ́ olórí lórí, torí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ìlú bá ń bàjẹ́, Aláàfin á máa wà nínú ààfin rẹ̀, ọba á máa bẹ nínú ààfin tí ò ní mọ tí ń lọ níta. Àwọn mínísítà, tẹ́ bá wo orílẹ̀-èdè Kenya, ọ̀sákò òru kan wọ́n da gbogbo àwọn mínísítà nù. Ẹ̀yin Nàìjíríà máa múra lẹ̀ o. Ọ̀sákò òru kan làárẹ̀ lé gbogbo wọn dànù pé àwọn olórí ibú fẹ́ kórí ibú bàlù ìgbé aráàlú. Ààrẹ gbègbèsẹ̀ ìjọta síwájú Bọ́lá Ahmed Tinubu ó gbégbèsè tiwa làwa náà ń wò báyìí. Bẹ́ẹ̀ bá ra ọkọ̀ nílùú òyìnbó, tẹ́ bá wá fẹ́ gbé ọkọ̀ wọlé, ibẹ̀ ni wàhálà ó ti dé, gbogbo nǹkan wá wọ́n. Ní patí ní ìsìn, gbogbo àwọn eléré wa wọn ò ná náírà mọ́, dọ́là ni. Davido ṣe ìgbéyàwó, ó jẹ́ ìtìjú fún Nàìjíríà. Dọ́là ni wọ́n ń ná. Ṣèbá àwọn bàbá wọn náà wọ́n bà ọrọ̀ ajé Nàìjíríà jẹ́. Wọ́n wà lára àwọn ọ̀rọ̀ náà o láyé Ọbásanjọ́ o. Tá a bá wá ń bẹ̀rù yín pé ká má kú sáà pilẹ̀ tí tó kú tẹ́lẹ̀ ẹ̀ sẹ́ẹ̀ pilẹ̀ tí ẹ̀ ti pa wá, sẹ́ẹ̀ ti pa wá. Ààrò oúnjẹ jẹ, àríná lò, ààrò mímu. Ṣèbí kọ́lẹ́rà ló ti jáde o. Ṣé kò jẹ́ ìtìjú fórílẹ̀-èdè Nàìjíríà? Kọ́lẹ́rà ń bẹ́lẹ̀ Nàìjíríà. Bí ṣe ń ṣẹlẹ̀ ní ìgbáyé àwọn bàbá wa tó ṣe wípé ìwà ọ̀dájú ni wọ́n ń wù, wọ́n á ti ọ̀rọ̀ òṣèlú bọ̀. Òṣèlú ti ń bẹ o nílẹ̀ Yorùbá, ilẹ̀ yìí ń pè ní democracy. Irú òṣèlú yìí náà ní í ṣẹlẹ̀ láàrin ikọ̀ Basọ̀run àtàláàfin. Irú ẹ̀ ní í ṣe o tí Basọ̀run tó ṣe wípé igun rẹ̀ wọ́n ajáàkì, wọ́n já ìṣèjọba Ọ̀yọ́ gbà. Ṣé ẹ gbàgbé pé lánàá mo sọ fún wa bó ṣe jẹ́ wípé Aláàfin Aólẹ̀ tó jẹ nígbà Aláàfin Abíọ́dún Adégoólú kú, Àfọ̀njá ò ṣe àtìlẹ́yìn fún Olúfì ìní Àfọ̀njá ṣe àtìlẹ́yìn fún. Nígbà tó Olúfì ò rí ààrẹ tí ò rí Aláàfin jẹ, ó fi ìlú lẹ̀, wọ́n ya adé fún un pé gẹ́gẹ́ bí ọmọ ọba àgbà, ibi tó ọba dé lọ́ọ́ jọba lé wọn lórí ń bẹ̀. Ẹ máa dé o. Àmọ́ wọ́n bá Àólẹ̀ wọ́ ọ̀tá. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dákọ lọ́tà rẹ̀ òní baálẹ̀ Àpòmù. Baálẹ̀ là ń lò lápòmù ńgbà náà, àmọ́ lónìí o, ọba aládé ni bàbá mi ti ń bẹ ní Àpòmù, ọba aládé ni o. Lẹ́yìn ìgbà tí Alápòmù tó ṣe bí ọkùnrin tí ń gbórí ẹ̀ lọ fáláàfin Ọ̀yọ́, wọ́n tún wá ẹni tó jẹ bàbá wọn lówó o. Àní bàbá tá a lọ tá a yín. Aláàfin Àólẹ̀ ọdẹ akọ Ààrẹ Ọ̀nà Kakanfò gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. Mo sì ṣàlàyé ìdí tó fi pè lọ́tá òun. Àfọ̀njá ò ṣe àtìlẹ́yìn fún Àólẹ̀ tọrọ mọ̀ pé ìkà àti ọ̀dájú àtẹni ibi èèyàn ọ̀bàyéjẹ́ ni Àólẹ̀. Ṣé kò pàpà wá rí bẹ́ẹ̀? Bí ìlú bá láwọn ọ̀fẹ́ ọ, gbogbo ọba, àìmọye ọba làwọn Ọ̀yọ́ ti pa fúnra wọn. Kábẹ́lẹ́ mọ bí Àólẹ̀ ṣe jẹ́ ní ibú tó ó tún fi èpè balẹ̀ kó tó lọ. Ìbọn yẹ kó lọ kú jẹ́ bàbá ẹ lọ ṣe bí ọkùnrin. Àmọ́ Àólẹ̀ ní òun ó fi èpè balẹ̀. Àfọ̀njá máa Àólẹ̀ lẹ́ni ibú, ọmọ ní ìkà, ṣùgbọ́n Báṣọ̀run Àṣàmú àwọn náà ní ẹni ibú tí wọ́n ṣe àtìlẹ́yìn fún Àólẹ̀. Àfọ̀njá sì ní òun ni olórí ẹ̀ṣọ́ Aláàfin Ọ̀yọ́. Olórí ẹ̀ṣọ́ ńlá gbé kalẹ̀ tá à ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Àyọ nínú àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́ tó jẹ́ 16, àwọn ẹ̀ṣọ́ tó pọ̀wọ́ láwọn 54, ṣùgbọ́n àwọn tó jẹ́ àgbà 16 ni wọ́n. Àpapọ̀ gbogbo àwọn ẹ̀ṣọ́ wọ́n jẹ́ 70, ìyẹn 70. Àṣẹ wa gbọ́ pé olórí ẹ̀ṣọ́ mi kò ṣe àtìlẹ́yìn fún mi. Olórí ẹ̀ṣọ́ mi ò ṣàtìlẹ́yìn fún mi, òun sì ní ọmọ pàṣẹ, òun ní ọmọ àwọn ẹ̀ṣọ́. A jẹ́ pé Yorùbá níbí kú ilé ọ̀bá pa ni, tòde ò lè pa ni, ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé làṣẹ ní ń gbé. Ajẹ́pọ̀tá mi ti ń bẹ lẹ́yìn kùlé mi náà ni Àfọ̀njá o. Kò ṣàtìlẹ́yìn fún mi, ó sì lọ lórí ẹ̀ṣọ́. Ìdí tó fi dákọ̀ Àfọ̀njá gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀ nu. Kò ṣàtìlẹ́yìn fún mi láti jọba. Mo sọ fún wa o bí wọ́n ṣe ta Àfọ̀njá lọ sílùú Ìwéré. Aáwọ̀ ti wà láàrin Àólẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣe àlùkùránì ò ṣe àlùkùránì, tí Aláàfin Àólẹ̀ ní pé ìwọ Báṣọ̀run mi, tó o bá lè bá ń bá Haúsá ìwá kùránì rẹ̀, bàbá mi ọba mi wá. Ta ni bàbá mi tí ọba mi wá? Òun náà ni bàbá mi Aláàfin Ṣàngó Arábàmbí, iná lójú iná lẹ́nu. Bàbá mi ló fẹ́ wọlé.
Ewé lèrè ọkọ ya o, ọkọ ya, ewé lèrè ọkọ ya, kò sóòṣà tó lè pé ó sí. Ewé lèrè ọkọ ya.
Ewé lèrè ọkọ ya, ọkọ ya, ewé lèrè ọkọ ya, kò sóòṣà tó lè kó sí o. Ewé lèrè ọkọ ya.
Ewé lèrè ọkọ ya, ọkọ ya o, ewé lèrè ọkọ ya, Ṣàngó kò séèyàn tó lè pé ó sí o. Ewé lèrè ọkọ ya.
Ewé lèrè ọkọ ya, ọkọ ya, ewé lèrè ọkọ ya, kò sóòṣà tó lè kó sí o. Ewé lèrè ọkọ ya.
Adarí bí Aláàfin ọ̀run, arábáhùn bí àrígbọ̀tà ṣẹ́gun, iná lójú iná lẹ́nu, iná ló lé lé ní ọba kò so.
Ṣàngó, ọmọ ewé lèrè o.
Èéfín iná là ń dá láyé, arábá bí iná bẹ̀ lọ́dọ̀ ọba kò so, àbìròmú jìnnà sùn. Abètè ìsàlẹ̀ ìjìnlẹ̀ èrú kùkẹ̀kùkẹ̀.
Ṣàngó, ọmọ ewé lèrè o.
Lágìrì làgìrì ọ̀làgìrì kàkà fígbẹ́dùn bọ̀ ewé níṣẹ́ ọba ìbí ọmọ kúnkún kó arúgbó lódó. Iná ní gbé fífi gungi bí arẹ́yìn. Òkè kára kékòrò ti sọ lọ́rọ̀ díjìjì ni.
Ara ló yóò, abẹ́wò níkùn o.
Adálápá fọkún lórí ọmọ Yemọja. Oníbàtà ẹtù láfi ọba kòso.
Ara ló yóò, abẹ́wò níkùn o.
Èèwọ̀lú baálẹ̀ ń dífá arábá ń bí Ṣàngó tí ìwọ̀lú tí mo fi ń kúrò bàtà lẹ́yìn odi.
Ṣàngó, ọmọ ewé lèrè o.
Iná lójú iná lẹ́nu iná ló lè panu ọba kòso. Ẹkún mi Ṣàngó lórógbó Ṣàngó níjòbí ní kòso adé orí ọkọ̀ ya.
Ṣàngó, ọmọ ewé lèrè o.
Ẹ wá jọ̀wọ́ ẹ bá mi fún Ṣàngó lógbó lára bá ń bí. Ṣàngó níjòbí ní kòso ara bá ń bí àrígbọ̀ta ṣẹ́gun.
Ṣàngó, ọmọ ewé lèrè o.
Ṣàngó wá di ọlọ́mọ yọyọ. Ṣàngó wá di ọlọ́mọ yọyọ. Àgán tí ọ̀rọ̀ ọmọ kan kò tètè wá o. Ṣàngó wá dé ọ.
Mo sọ bí bàbá mi Aláàfin Àólẹ̀ ti sọ pé ìwọ Báṣọ̀run mi o, tó o bá lè bá mi wá àlùkùránì Haúsá yìí, bàbá mi yóò bá ń wá o. Kò sí bàbá mi méjì tó ń dákọ bí ó ṣe Aláàfin Ṣàngó, iná lójú iná lẹ́nu, òrìṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá o. Eléyìí sọ Aláàfin àti Báṣọ̀run di ọ̀tá, pàápàá nígbà tí àràkúnlé Báṣọ̀run tó wá hàn sí gbogbo ayé wípé àsólè ní kábíyèsí wa.
Àṣé àforíjì mi, àsólè ní Basọ̀run wa, àṣé Basọ̀run wa ń fẹ́wọ́, àṣé Basọ̀run wa ń jalè nígbà àràkúnlé Basọ̀run. Ẹjá máa dé o, ẹjá máa fọkàn bá mi lọ, ẹjá máa dé ká máa fọkàn bá mi lọ. Basọ̀run ó ti ní Aláàfin Àólẹ̀ nínú. Ète tí wọ́n sì dá láti lè rẹ́yìn Àfọ̀njá òun náà ni wípé káwọn tán lọ sí ìlú kan, ìlú ìṣẹ̀ǹbáyé tó ṣe pé èèwọ̀ ni láti gbé ogun lọ bẹ̀. Tí Àfọ̀njá bá lè ta ọfà ẹyọ kan bẹ̀, gbogbo Ọ̀yọ́ ni ó gbógun ti Àfọ̀njá. Ìlú náà ni ìlú Ìwéré Ilé. Mo sì sọ ìdí rẹ̀ fún wa lánàá. Mo sọ bí àwọn ọmọ Àfọ̀njá o àtàwọn ọmọ Basọ̀run bí wọ́n ṣe Basọ̀run Àṣàmú bí wọ́n ṣe pa àbúrò Aláàfin Àólẹ̀ àtàwọn ọmọ ogun rẹ̀. Mo sì sọ fún wa bí wọ́n ṣe dé ẹ̀yìn odi Ọ̀yọ́ tí wọ́n takú bẹ́ẹ̀ tí wọ́n ò wọlé kí wọ́n fún baba lésì ogun tí wọ́n lọ. Ẹja máa dé o, ẹja máa dé o, ẹja máa dé o, ẹja máa dé o. Ọ̀rọ̀ wá rí báyìí. Wọ́n pàṣẹ kí Aláàfin Àólẹ̀ ó lọ kú, wọ́n gbégbá sọwọ́ sí i. Aláàfin Àólẹ̀ kó tó kú, ó fi èpè ńlá balẹ̀. Lẹ́yìn náà wọ́n rẹ́yìn Aláàfin Àólẹ̀ tán, gbogbo wọn padà sílé wọn. Báṣọ̀run Àṣàmú ó fi Adébọ̀wálé ó fi jẹ Aláàfin, Aláàfin àfẹnujẹ́ tí ò láṣẹ ọba lẹ́nu. Ó fi Adébọ̀ jẹ Aláàfin, Aláàfin àfẹnujẹ́. Ó fi Adébọ̀ jẹ Aláàfin, Aláàfin àfẹnujẹ́. Ìtàwọn àgbà sọ fún wa ni wípé 150 ọjọ́, 150 ọjọ́, ìyẹn 130 days iná ní Aláàfin Adébọ̀wálé lò lórí àpèrè káwọn Ọ̀yọ́ tó tó gbèsè wọn dé o, àwọn Ọ̀yọ́mèsì kí wọ́n tó ràn lọ́rùn. Àmọ́ ńgbà wọn padà tó ní kálukú wọn padà dáàyè wọn, Àfọ̀njá pe Adégún Oníkòyí, ó pe Ọ̀pẹ̀lẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ní. Adégún Oníkòyí alágbára ọba ni. Ẹ wá o, a sí lábẹ́ Aláàfin mọ́ o, wàhálà wọn pọ̀, ẹ̀jẹ̀ á dá dúró. Àwọn ni wọ́n kọ́kọ́ gbìyẹ́. Ìsákọ́lé ò lọ sọ́dọ̀ Aláàfin mọ́, àwọn ìlàdí Aláàfin ò ríṣẹ́ ṣe, kò sọ́lá, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọlá Ọ̀yọ́ gbolẹ̀. Ẹjẹ́ á máa dé torí pé ìpìlẹ̀ ní ká wò. Aláàfẹ́ sọ ètò ogun Ọ̀tẹ̀fọ̀n ibi tó ti wọ́ wá, ẹjẹ́ á wò ó. Báyìí ni wọ́n ṣe gba ìjọba o, tí wọ́n dá ìjọba tara wọn ṣe. Lásìkò tí wọ́n ń ṣe léyìí lọ́wọ́, àwọn Ẹ̀gbá wọ́n pààlà pẹ̀lú ilẹ̀ Yorùbá Ọ̀yọ́. Wọ́n ní ilẹ̀ débi tá à ń pè ní Akínmọ̀ọ́rìn. Gbogbo Ìjàyè, gbogbo Fìdítì, àwọn Ẹ̀gbá ni wọ́n ní. Ilẹ̀ àwọn Ẹ̀gbá wa lọ títí, wọ́n lọ pààlà pẹ̀lú àwọn Òwu. Ilẹ̀ Ẹ̀gbá lọ títí, wọ́n lọ pààlà pẹ̀lú Jẹ̀bú. Ilẹ̀ Ẹ̀gbá lọ títí, wọ́n lọ pààlà pẹ̀lú Àwórì. Ilẹ̀ Ẹ̀gbá lọ títí, wọ́n lọ pààlà pẹ̀lú àwọn Ẹ̀gbádò. Ilẹ̀ Ẹ̀gbá lọ títí, wọ́n lọ pààlà pẹ̀lú ilẹ̀ Ìbàràpá. Àwọn orílẹ̀-èdè tí àwọn Ẹ̀gbá torílẹ̀-èdè Ẹ̀gbá bá pààlà níjọ́nu. Lásìkò táfọ̀njá ń ṣe tiẹ̀ yìí ní alágbára kan dìde láàrin àwọn Ẹ̀gbá, à ń pè ní Lísàbí. Lísàbí náà dìde, olóhùn náà gbìyẹ́, òun ò ṣe tọ̀yọ́ mọ́. Àwọn èèyàn máa ń sin kinní kan sọ o, wọ́n ní Lísàbí ja ogun kọ̀bọ́yọ̀ jagun o. Irọ́ o, irọ́ o, àwọn ajẹ́lẹ̀ Aláàfin ni wọ́n pa. Kì í ṣe pé ogun Ọ̀yọ́ àtogun Ẹ̀gbá jọ dojúkọra wọn kọ́. Tẹ́ ẹ bá wo bí àwọn Adégún, àwọn Ọ̀pẹ̀lẹ̀ àti Àfọ̀njá náà ṣe gbìyẹ́, wọn ò ṣe kí ni o, wọn ò kọjú ogun sí Ọ̀yọ́. Àwọn ajẹ́lẹ̀ wọn ni. Bí Aláàfin ọba sì jà, àwọn Àfọ̀njá gbogbo wọn tí wọ́n lò láti bá àwọn Ẹ̀gbá jà, wọ́n ti láwọn ò ṣe ti bàbá mọ́. Kí làwọn ará Ṣakí gbọ́? Àwọn náà yarí. Báyìí ló ṣe jẹ́ yí pé gbogbo ẹ̀ wá di rúdurùdu.
Lísàbí dilẹ̀ Ẹ̀gbá mú, òun náà ya. Ṣé ọmọdé bùrókò ó bojú wẹ̀yìn? Kí làfọ̀njá àkọ́kọ́ ṣe? Àfọ̀njá pé àwọn ọmọ ogun, ẹjẹ́ á dojúkọlẹ̀ Ìgbómìnà, káwa náà gbalẹ̀, ká ní orílẹ̀-èdè ńlá. Báyìí ni Àfọ̀njá ṣe gbógun ti àwọn Ìgbómìnà, tó sì bẹ̀rẹ̀ sí ní kógun bò wọ́n, tí ń gbalẹ̀ wọn lọ. Àfọ̀njá wá soríire o, ọlọ́rẹ̀ẹ́ kan pàtàkì, Sọlágbẹ̀rú là ń pè é. Ọmọ Yorùbá ní Sọlágbẹ̀rú o, yàtọ̀ sí àlọ́ tí wọ́n ń pa o. Òun ni baálẹ̀ Kúọ̀. Ìgbà tí Kúọ̀ jóná ni ló dọ́dọ̀ Àfọ̀njá, táfọ̀njá fi tulẹ̀ fún ní ìletò kan tá à ń pè lókè Súnà, ìletò ní lọ́tọ̀. Inú mi sì dùn, àwọn onímọ̀ wọ́n lọ ṣe ìwádìí lókè Súnà, wọ́n rí i pé gbogbo àwọn nǹkan èlò táwọn ń rí ń bẹ̀, àwọn nǹkan èlò tó jẹ́ ti Ifẹ̀ ni, tó ní í ṣe pẹ̀lú Ọ̀yọ́ àti Ifẹ̀. Baruba yín, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Àwọn èsì ìwádìí kún bẹ ní fásitì Ìlọrin, wọn ò ní jẹ́ ẹ mọ̀, ṣùgbọ́n àwọn ọmọ sọ fún yín. Èmi sì níwèé náà lọ́wọ́ o, PDF ẹ̀ ń bẹ lọ́wọ́ wa o. Ṣe mọ̀ pọ́tọ̀ ti Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin, Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin tẹ́ ẹ kó pamọ́, tẹ́ ẹ dáná sun, tó ṣe pé béèyàn bá mú Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin lọ, bí ìgbà téèyàn bá mú ṣàìtọ́lì lọ lára Ìlọrin ó ṣe kóbò, ń bẹ lọ́wọ́ wa o, ojúlówó ń bẹ lọ́wọ́ wa o. Àwọn wọ̀nyí ni wọ́n jọ papọ̀ tí wọ́n sì jọ múlẹ̀ àti Tóyè jẹ Àkànní Alébíoṣù Fágbóhùn gbogbo wọn yí pé àwọn ti yá o, àwọn ọ̀bá láàfin ṣe mọ́. Báyìí ni nǹkan ṣe rí tó ṣe pé wọ́n ya lóòótọ́, tí wọ́n sì láwọn gbìyẹ́, àwọn ò ṣe ta láàfin mọ́. Ẹ já wá kó àbọ̀ sí apá kejì ìtàn ńlá tá a pè ní ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá rọ́bà. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ayérújú ọmọ Yorùbá gbàgbé ìtàn wọn, tèwe tàgbà kò ná ní ìtàn mọ́. Tó bá ti jòyè ń lu ìtàn ní pọ́npọ́, ìjọba níbi tàn bá lè kú kókú, ṣé nítorí àṣírí ńlá tí wọn ò fẹ́ kọ́ máa ládé ó mọ̀? Àbẹ́ ti gbàgbé ọjọ́ táwọn ará gbógun ńlá dìde láti Sókótó tí wọ́n ní àwọn á kó gbogbo ilẹ̀ Yorùbá. Ó wá yẹ ká sọ̀tàn ogun Ọ̀tẹ̀fọ̀n ká fi jí tọba tìjòyè tí ń sùn. Ẹ jẹ́ ká wọ́n omi ìtàn sí àwọn gómìnà wa tí wọ́n ń pinrọ̀rọ̀ lára kí wọ́n lè jí gìrì sọ̀rọ̀ ọmọ aládé nílẹ̀ Yorùbá. Ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ààrẹ Lájí Àbáàsì ní mo gbọ́dọ̀ sọ̀tàn ńlá tí Ọ̀túnba Abímbọ́lá Mọ́ṣọ́ba Lájẹ́ David ní kí n sọ kó tó dágbére fáyé. Ẹ jẹ́ ká pàdé ààrẹ òǹpìtàn olóyè Lájí Abbas lórí Facebook, TikTok pẹ̀lú YouTube fún gbàǹkangbè ojúlówó ìtàn Yorùbá. Fún onígbọ̀wọ́ ètò yìí, ẹ pè ààrẹ òǹpìtàn olóyè Lájí Abbas sórí +2348023687432.
Ìtógun Ọ̀tẹ̀fọ̀n yìí, àwa tá à ń darapọ̀ mọ́, mo fẹ́ fi dá wa lójú pé àwọn olólùfẹ́ wa, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Wọ́n náà lè darapọ̀ mọ́ àwọn tó ṣe onígbọ̀wọ́ ìtógun Ọ̀tẹ̀fọ̀n. Bákan náà, mo dúpẹ́ o àwọn tí wọ́n ń fún wa lẹ́bùn fún ìlọsíwájú ìtàn Yorùbá lórí ọdún 14 tí a pé lánàá. Tí wọ́n náà bá fẹ́ darapọ̀ mọ́, tó bá fẹ́ fún wa ní ẹ̀bùn, GTB Bank ni à ń lò. Àbọ̀ fẹ́ ṣe onígbọ̀wọ́ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ìtàn tí ó gùn ní o, ìtàn tí ó gùn sísìn fíìmù ni o. Gbogbo tí mò ń ṣe yìí tí ìbẹ̀rẹ̀ tán, àlàyé ìpìlẹ̀ nù o. Ẹ ti mọ̀ pé tí n bá ti bẹ̀rẹ̀ tán, àwọn ìwé mi ni tí ń kọ́ sí, tí mọ̀ sí láwẹ́láwẹ́, lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n abẹ́rẹ́ ẹ. GTB Bank là ń lò, GTB Bank, Laji Abbas náà lórúkọ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní 0725943605, GTB Bank. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605, Laji Abbas náà láàrè lórí rẹ̀. Ẹ ṣé, iná ni wọ́n tún ti bá wa post sí orí Facebook yẹn. Ẹ ṣé gidi gan ni.
+2348023687432.
Tó bá ṣe pé orí Opay wa náà lè fẹ́ ṣe sí, fóònù nọ́mbà wa náà ní Opay, ẹ kàn yọ zero wájú ẹ̀ kúrò ní yọba di 8023687432. Àkáǹtì Opay nu, àkáǹtì nọ́mbà wa náà ní, fóònù nọ́mbà wa náà ní àkáǹtì nọ́mbà fún Opay. Ọmọ Yorùbá, àti rí i pé àwọn bàbá wa làwọn ò sin Aláàfin mọ́, Báṣọ̀run Àṣàmú ó sọra rẹ̀ di kànáńjẹ́gbọ̀n lọ́yọ̀ọ́. Àṣẹ ọba ò múlẹ̀ mọ́, àṣẹ rẹ̀ ní múlẹ̀, torí pé wọ́n ti ṣekú pa Aláàfin Aólẹ̀ tó ń gbó wọn lẹ́nu, àwọn ti da lágbára àlú. Ẹ rí pé irú ẹ̀ ní ṣẹlẹ̀ táàmù bọ́ba ta kàǹgbọ̀n ẹ̀wòrú tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ẹ ṣọ́ra o, èpè tá a forí gbà tí ò ní wọ́n lórí wa, Ọlọ́run mọ̀jà gbà o. Àmọ́ gbúrò ìran Basọ̀run Àṣàmú, èèyàn mélòó ló gbúrò àwọn ọmọ gáà? Ẹ̀já ṣọ́ra o. Aláàfin Agbólúajé ó gbìyànjú nígbà tiẹ̀, orúkọ ọmọ Aláàfin Agbólúajé ọ̀parẹ́, orúkọ àwọn ọmọ Agbólúajé ọ̀parẹ́ káàkiri àgbáyé. Ǹjẹ́ yìí mọ̀ pé gómìnà wa àná nípínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Isiaq Abiola Ajimobi, àrọ́mọdọ́mọ Aláàfin Agbólúajé ni? Ẹ jẹ́ á ṣọ́ra o, ká ṣe dáadáa o. Mo wí o, èmi ń wí o, èmi ọmọ fìtàn pariwo o. Àfọ̀njá gbìyẹ́, gbogbo ìlú bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ lọ́tún, ọ̀tẹ̀ lọ́sì, ilẹ̀ Yorùbá ò rójú mọ́. Lásìkò táfọ̀njá ń ṣe léyìí lọ́wọ́, ẹnìkan ń bẹ o, àáfàá ni o, Sálíù lórúkọ rẹ̀, ìran Fúlàní ni. Ó ti lọ sí ìlú Ọ̀yọ́, wọ́n dá ifá o, wọ́n ní ẹ forò lé. Èyí tí tiẹ̀ pa mí lẹ́rìí ni pé nígbà táwọn ará Ìlọrin bá ń pa àlọ́ wọn, nígbà tí àáfàá Álímì wá dé sẹ́yìn, ibẹ̀ ni Ajíkòbí ló ti wá bá wá. Ajíkòbí yín wo ní ń bá wa? Ajíkòbí yín wo ní ń bá wa? Láti sìn ó tiẹ̀ mú ó dé lókùn wá ni. Èyí pa lọ́tẹ́ ẹ̀ mọ̀. Ọmọ ọlá ni Ajíkòbí lọ́yọ̀ọ́, ọmọ ọlá ńlá Ajíkòbí. Ìdí tó fi dé Ìsẹ́yìn, tó fi dé Jàbàtà, ẹ gbọ́ nínú ìtàn yìí. Wọ́n dé Ifá, wọ́n láburú ọ̀sẹ̀lẹ̀ Yorùbá látọwọ́ Sálíù tẹ́ ń pè ní Álímì. Wọ́n lé kú o, wọ́n lé kú ò lọ́yọ̀ọ́ o, wọ́n lé Ìsẹ́yìn o, wọ́n ń gbé gbojú gbó káàkiri títí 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 tí àsìkò ìgbà náà ó rí pé àǹfààní ńlá ṣí sílẹ̀ fóun ìpè ilẹ̀ Yorùbá òtòrò ọgbà Ìlọrin lọ lọ́dọ̀ Àfọ̀njá, ó ti lọ Ògbómọ̀ṣọ́ o lọ́dọ̀ Tóyèjẹ. Gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tó jẹ́ ọlọ̀tẹ̀ Aláàfin ìní ń bá ṣe. Àmọ́ tá a gbọ́ lẹ́nu àwọn àgbà ni wípé Álímì gan ò tiẹ̀ fẹ́ dúró nílọrin. Àwọn ẹbí Àfọ̀njá wọn bẹ̀ yí pé bàbá ẹ̀ bá dúró nílùú yìí torí oyè tí Àfọ̀njá jẹ àti ipò rẹ̀, ẹ tẹ̀lé mọ́ tari ìbẹ̀rù Ọlọ́run sí kíní Kàkàǹfò tí ń rú bò lójú. Lásìkò tí Àfọ̀njá wá gbìyẹ́, Álímì lo àǹfààní ńlá fún un, wá jábọ̀ ọkọ̀ ọmọ ogun jọ. Kí lọmọ ogun tí wọ́n kó jọ fún un? Sẹ́rí àwọn Haúsá àti àwọn Bàrùbá, pàápàá àwọn Haúsá, àwọn ni wọ́n pọ̀ jù nínú àwọn ẹrú tí ń bẹ nílẹ̀ Yorùbá Ọ̀yọ́. Wọ́n máa ń lágbára àtòkùn àti lè ṣiṣẹ́ dáadáa. Àwọn ni wọ́n pọ̀ jù. Ẹ̀rí pé àwọn náà wọ́n máa ń gbẹ́ kànga gbẹ́gbá gbàwó lásìkò yìí náà. Bọ́lọ̀ ń ṣe dáná tí wọ́n nu. Kì í ṣe pé ìjọba Nàìjíríà lè fìyà jẹ wọ́n, wọ́n ti ń fìyà jẹra wọn bọ̀ ọjọ́ ti pẹ́. Wọ́n á kéde pé gbogbo àwọn Haúsá tẹ́ ń bá fi lè sá kúò lábẹ́ àwọn ọ̀gá wọn, tẹ́ ń bá fi lè sá sọ́dọ̀ wọ̀ Àfọ̀njá, wọn èé ṣẹrú mọ́, àwọn láàmú fi bọ́ ọkọ́ ọmọ ogun jọ. Tẹ́ ń bá ti dé sáà ni wọ́n máa bọ̀ nílé mi. Àfọ̀njá olè lóun ọ̀bọ̀ túlẹ̀kùn rẹ̀ ṣe ọ̀ńyọ̀ láì mọ̀ pé olè Òun náà ní ọ́ pàpà kólé rẹ̀. Inú Àfọ̀njá dùn, wọ́n fìpẹ́ ta Ìlọrin ń kún. Báwùsá ṣe ń wá ní Gàǹbàrí ń wá, ìní Tápà ń wá, ìní Bàrùbá ń wá. Gbogbo àwọn tó jẹ́ ẹrú tí wọ́n bá ti sá àlọ́ yínú ìlú eléyìí èèyàn ní bẹ́ẹ̀bẹ́ẹ̀ lè Kùránì lọ fi tẹ Kùránì. Ẹrú gbogbo àwọn tó sá ni, ẹrú gbogbo àwọn tó sá ni mo máa pa àlọ́ fáwọn èèyàn. Kìkì ní Kùránì? Ìlú wo ò fi Kùránì tẹ̀lú kankan lẹ̀ Yorùbá? Sálímì lọ́tẹ̀ lọ́rin, Kùránì wo wọ́n fi tẹ̀ lọ́rin? So kò sí mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́. Gbogbo mùsùlùmí tí ń bẹ nílọrin kò tó ti local government ẹyọ kan lẹ́kọ̀ọ́. Kí ni gbogbo population ìlú Ìlọrin, Ìlọrin city, kí ni population wọn? Máa parọ́ irọ́ tí ó níbi tójú ti làdé yìí. Ẹ̀sìn ìbílẹ̀ ń bẹ làwọn èèyàn ń gba ìsìláàmù. Ìwó alálùkùránì, Ẹ̀pẹ́ alálùkùránì, ìsìláàmù Ẹ̀dẹ́ ti pẹ́. Bàbá wa Tìmì Ọlágúnjú mùsùlùmí ni, mùsùlùmí gbogbo ìdílé rẹ̀. Ìsìláàmù Ẹ̀dẹ́ ó ju tìwó lọ, ó ju tìlọrin lọ. Nínú wo la máa pa? Ẹ bá bẹ́ẹ̀ tẹ́ ẹ bá mọ̀ tán, ẹ béèrè àwọ̀ sọ fún yín. Kùránì wọ́n fi tẹ̀ lọ́rin, ìlú wo wọ́n fi Kùránì tẹ̀? Ìlú wo wọ́n fi tẹ̀? Ẹ dákọ̀ Kùránì náà wọ́n fi tẹ̀ Mẹ̀dínà, Yàtìrìbù tánàbì lọ tó di Mẹ̀dínà. Ẹ̀ báwọn èèyàn ti ń bẹ ń bẹ̀. Àwọn tó sì dominate ibẹ̀, àwọn tó ń jẹ́ àwọn apàṣẹ ń bẹ̀, iná làwọn Yahudi, àwọn Júù ṣáájú kánàbì ó tó débẹ̀. Àwọn Nàsárà ń bẹ ń bẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn Christian. Ìta sì fi ń pa wọn ní Nàsárà ni pé Nazarene, Nasareti ní ìlú tá a ti bí Jésù. Nàsárà, àwọn aráàlú tá a ti bí Jésù la fi ń pe ókọ̀ ìlú Jésù la fi ń pè wọ́n. Torí pé lẹ́yìn lẹ́yìn ni tí ń jẹ́ Christianity tó wọlé. Nígbà Jésù ń bẹ láyé, wọn kò sí tí ń jẹ́ Christ, wọn ò pé bẹ́ẹ̀. Ìyí èdè padà, Christus la wá sọ ní Christ lóde òde òyìnbó. Lọ wo the book of John chapter 1 verse 41. Ìtumọ̀ Messiah làwọn ń pè ní Christ lọ́dọ̀ tí ẹ sì ní ìwọ́tọ̀ bá tó mọ èdè, o lè ní Messiah olùgbàlà ni. Rárá o, Messiah ò túmọ̀ olùgbàlà, anointed, ẹni òróró, maza kápá nǹkan, kárọ̀bù nǹkan. Kọ́kọ́ lọ gbọ́ èdè, àwọn Bible dictionary ń bẹ la máa ń sọ ìtàn, ṣùgbọ́n méje yìí ó gbé mi lọ bòmíì. Báyìí ni gbogbo àwọn ẹrú lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n tí wọ́n sá o. Ìjẹ́ Ìbàrùbá ni o, ìjẹ́ ẹrú míì náà ni ẹ tó wà lóko wọ̀fà tó ń jẹ́ Yorùbá ni o, gbogbo wọn o, ìjẹ́ Haúsá ni o, ìjẹ́ Fúlàní ni o, ìjẹ́ Tápà ni o. Báyìí ni gbogbo wọn ṣe sá o, tí wọ́n kóra wọn lọ Ìlọrin, tí wọ́n sì wà lábẹ́ ọmọ ogun tálímì kó jọ fún Àfọ̀njá tá à ń pè ní Jẹ̀mọ́. Lẹ́yìn àwọn tí ń bẹ lókè súnà lábẹ́ Sọlágbẹrú, àwọn ohun èéṣẹrú o. Nínú àwọn tí ń bẹ lókè súnà, Haúsá ń bẹnu tiwọn náà lóòótọ́, Tápà ń bẹnu wọn, Bàrùbá ń bẹnu wọn. Ẹni tó jó lórí wọn, Sọlágbẹrú, mùsùlùmí ni. Ó ṣílẹ̀kùn bẹ́ẹ̀lẹ̀ fún àwọn àáfàá pé ẹ máa bọ̀ ìlú yìí, àfẹ́ bá àwọn tó ń jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ṣe. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ò sì fẹ́ bá wọn Fúlàní ṣe torí pé ìsìláàmù kàlà wọ́n ń ṣe. Àwọn ará Ìlọrin àbẹ́ ẹ̀ tí ì rí gèsè tí ẹ̀ tí ì rí tán nígbà wọn wàá máa wí. Àáfàá Álímì wá lọ sí Ìlọrin òkè súnà, wọ́n wá gbé ìdájà Alukurani ní bẹ́ lọ́wọ́ wọn lókè súnà. Àáfàá Álímì wá ní wọ́n gbé òun wá ní èyí tó kù lọ́wọ́ lọ́wọ́ á kọ́ wọn ní gbogbo àwọn ará Ìlọrin wá fi dọmọ kéwù àáfàá Álímì, ọmọ kéwù wọn lódì. Álímì nímọ̀ tó sọ lágbẹ̀rú, níbo ló ti nímọ̀ tó? Ẹ dẹ̀ máa parọ́. Ó ń jálàbí ni Álímì, ó ń jálàbí. Jálàbí náà ló ṣe dọ́dọ̀ òun tó yè jẹ́ Àkànní Alébíoṣù l'Ógbómọ̀ṣọ́. Bá a ṣe sọ ní ìsìn lójú ẹlòmíì àti fi bà wọ́n jẹ́nu o. Jálàbí lọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá ń ṣe. Wọ́n àwọn míì ò mú wá sí mọ́, wọ́n ò mú jálàbí mọ́. Ń ló fi bá Tóyèjẹ Àkànní Alébíoṣù rí tí àmórígun mẹ́rẹ̀ẹ̀rin Ògbómọ̀ṣọ́. Ṣé wọ́n ń flag wa lórí Facebook ní àbí network? Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa share lórí Facebook. Ọba Tóyèjẹ Àkànní Álímì bá Tóyèjẹ rí tí àmórígun mẹ́rẹ̀ẹ̀rin Ògbómọ̀ṣọ́. Àwọn sì ti ní ogun ọ̀jàlú tẹ́lẹ̀ tógun òfin Ògbómọ̀ṣọ́. Àbí ṣe oúnjẹ alábí kọ́ ni máa ń di tíà tí máa ń rí tíà mọ́lẹ̀?
Báyìí ló ṣe kó àwọn jàmáà jọ. Àmì wọn ni kende, òòka kan bí òòka kan bí tí wọ́n máa yí óre kende sí mi, ọ̀kan náà ni wá. Báyìí ló ṣe ń bá Àfọ̀njá kógun jọ o, tí wọ́n sì fi ń gbógun lọ sí gbogbo ilẹ̀ Gbòmìnà, tí wọ́n ń gbalẹ̀ Gbòmìnà lọ. Lásìkò ìgbà náà, alágbára kan ṣoṣo tí ń bẹ́lẹ̀ Yorùbá tó lè gbóná wojú Àfọ̀njá táfọ̀njá bẹ̀rù ó ní Ọ̀pẹ̀lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní gbógun káàkiri pé báfọ̀njá bá lọ sọ́tún, ẹ̀jẹ̀ mi náà lọ sósì, báfọ̀njá bá lọ òsì, ẹ̀jẹ̀ mi náà lọ ọ̀tún. Lòun náà bá gbàlú lọ. Àmọ́ ńgbà tó gbógun dé Gbòho, ibẹ̀ lọ foró ti bá Ọ̀pẹ̀lẹ̀ o. Ìkan pàtàkì lára àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n pilẹ̀ dídalẹ̀ Yorùbá rú, Ọ̀pẹ̀lẹ̀, Adégún Oníkòyí àti Àfọ̀njá, ọ̀fọ̀rọ̀ bá o, Ọ̀pẹ̀lẹ̀ kú o. Kò wá sẹ́nì kankan tó lè gbéná wojú Àfọ̀njá mọ́. Àwọn Ọ̀yọ́ tí wọ́n lè mú nǹkan wọn so, wọ́n ti pátì. Àfọ̀njá sì ń kó àwọn Fúlàní jọ ojoojúmọ́. Ẹrú tó bá ti sá, ó dì lọ́rin. Ojoojúmọ́, ẹrú tó bá ti sá, ó dì lọ́rin. Ẹlẹ́ni ìparọ́ o, òǹkàlùkù kú mọ́lé bàbá rẹ̀. Ẹ sọ bí bàbá yín ṣe dé. Ṣé gbogbo èyí, gbogbo àwọn tó wà ń lù lọ nígbà náà làáfà nínú ilé àáfà, gbogbo wọn wá kóra wọn jọ. Òkè Súnà nìkan tí àwọn Fúlàní ò sí ń bẹ̀ làwọn àáfàá wà. Ìdínú inú ìtàn ẹlẹ́sìn fi gbọ́ ìdí tí wọ́n fi pa gbogbo àwọn àáfàá náà. Abdulsalami ọmọ Alimi ó pa gbogbo wọn pakúpa ni. Irú tí wọ́n ṣe ní Kano, torí Òkè Súnà nílọrin ìní ọba jẹ́ mọ́dírásà, ìní ọba jẹ́ ilé ẹ̀kọ́ ńlá àkọ́kọ́ tí ó búra yìí nílẹ̀ Yorùbá tí gbogbo ayé ọba máa wá mọ̀ lọ. Àṣẹ́kùbọ̀ ẹ̀ náà lọ́wọ́ á dìde padà nílọrin. Ìlọrin fi ń jẹ́ Mẹ́kà ilẹ̀ Yorùbá, torí ńgbà àwọn Fúlàní gba Kano, Kano ti ní ilé ẹ̀kọ́ Islamic University. Wọ́n pa gbogbo àwọn àáfàá, wọ́n sun gbogbo tírà wọn, gbogbo òwe wọn wọ́n sun, wọ́n sì sun àwọn àáfàá náà ná pẹ̀lú. Ṣé àdìsí ànábì nu ẹ bá fi iná pààyàn? Kí lànábì sọ pẹ̀? Fúlàní nù jẹ́ nígbà àwọn gba Kano. Ẹ lọ, wọn ò ní fẹ́ sọ̀tàn fún yín. Ìran rẹ̀ lẹ pé Fúlàní. Bàbá wa Sheikh Ádámù náà ní pé Fúlàní èé ṣèran rẹ̀. Ṣé bàbá wa Sheikh Ádámù ọ̀mọ̀ pé Fúlàní nìran ẹ̀mí àwọn kí wọ́n tó sọ pé wọ́n èé ṣèran rẹ̀? Pé Ọlọ́run ló ní kọ́ má ṣe pọ́dọ̀ wọn lọ́lọ́run sọ àlùkàkà rẹ̀. Wọ́n bá máa dúnbú èèyàn báyìí ni. Bó ni wọ́n sì ṣe ṣe ìran wọn, àwọn ìran bú aláìní tìjú. Ìwọ́ wàá péré ń Yorùbá. Á sọ̀tàn fún yín kọ́ba àlè yé yín, á sì jẹ́ ẹ mọ̀. Àwa Yorùbá ní ká jí lójú oorun, ká tètè béèrè fún regional system láti dáàbò bo lẹ̀ Yorùbá. Bí bẹ́ẹ̀ kọ́, èmi ọ̀lọ́ ẹ̀yìn ọ̀lọ́. Èyí táwọn bàbá wa kírètì fáwa làwa rìn, èyí táyìn náà ń kírètì fáwọn ọmọ wa tí ó burú jù báyìí lọ ni. Kódà ọmọ mi ò gbé kú mọ̀ wọ́n lọ́ mọ́ fi fọ́ sàárè yín lọ́jọ́ iwájú. Ẹ wá wí táyà wí wọ́n ń jà. Gbogbo yín lẹ́gbọ̀ọ́ ẹ gbọ́ ọkọ̀ àwọn bàbá yín, ẹ mọ̀ táwọn bàbá yín ṣe fúnlẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ jẹ́lẹ̀ Yorùbá ní ìsinmi lónìí, ẹ̀yin tẹ́ ẹ kẹ́ ẹ dẹwọ́ bojú. Wọ́n ń jà sọ̀rọ̀ lè mọ́mù l'Ógbómọ̀ṣọ́. Sẹ́yìn èso ọmọ Adégún Oníkòyí, sẹ́lẹ̀ àmọ̀pọ̀ ọmọ Adégún Oníkòyí ni pé àlọ́ yẹ kẹ́ ẹ tẹ̀ kò tí ẹ yẹ kẹ́ ẹ sọ̀rọ̀. Sẹ́lẹ̀ àmọ̀pọ̀ àwọn bàbá yín ló bá wa débi tá a dé yìí. Ẹ̀yin náà wá wò ọ̀rọ̀ lè mọ́mù òṣèlè lè mọ́mù nítorí kan tí mò ń sọ̀rọ̀ mi la ṣé ìlẹ̀kẹ̀ ìjọ oyè ààrẹ òpìtàn ìlọ́sọmídòpìtàn ni àbí òpìtàn tí mò ń sọ lọ́sọmídolóyè? Tó bá ní ẹ ọyá o, agba ààrẹ òpìtàn lọ́wọ́ rẹ sọ́sọ mi ẹ̀yàn sóní mẹ́rin tàn sọ. Ẹ lè rí èèyàn rẹ kan tó lóun fẹ́ kú bí kan ní kú bẹ́ẹ̀ ni ẹ kú bẹ́ẹ̀ jáwọ́ ń bẹ̀ tó lóun ò ní gbà bí kú bá jẹ́ ọjà ẹsẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ ti lọ láàrin àwọn ọlọ̀tẹ̀ àgbà mẹ́ta, Adégún Oníkòyí, Àfọ̀njá, Láyàlọ́kọ̀. Ọ̀pẹ̀lẹ̀ ti lọ o. Báyìí ni àwọn jàmáà ń gbèrú tí wọ́n ń gbèrú sí i. Idà ọba ọ̀jẹ̀ èèyàn mọ́lé Ọ̀yọ́, Basọ̀run ń dán tiẹ̀ wò, ọlọ́ọ̀yà bẹ̀rẹ̀ sí ní dínkù. Àwọn Ẹ̀gbá ti lọ, àwọn Ìjẹ̀ṣà ní pé àwọn àtẹ̀bó àtẹ̀bú àwọn ò mú wá mọ́. Àwọn Èkìtì àwọn náà ti yagbà, Ìgbómìnà ti lọ. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àrò pé ń pọ́n. Gbogbo orílẹ̀ Tí ó bá ti sí ẹnìkan tí ń ṣàkóso orílẹ̀ kan, yóò bàjẹ́. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ o. Lónìí, à ń lo gómìnà là ń lò gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé Ṣèyí Mákindé jọmọ Ìbàdàn kọ́, òun náà ni ó pàṣẹ dé Ṣakí o, ni ó pàṣẹ dé Kìṣí, ni ó pàṣẹ dé gbogbo ilẹ̀ Ìbàràpá. Àṣẹ ló dògbómọ̀ṣọ́. Nígbà gómìnà wa Kálà tọ́jọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ ń bẹ, báṣẹ rẹ̀ ó ṣe rínú o. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ìlú bá a ṣe nígbà tá a wà lórílẹ̀ lórílẹ̀ náà nu. Ìlú Ìlọrin yìí, Àfọ̀njá wá fẹ́ lójú, ó wá sí ẹnubodè rẹ̀ lẹ̀, fẹ́nikẹ́ni ló lè wọlé o. Ẹ gbọ́ o, ìlú Ìlọrin táfọ̀njá tiẹ̀ wáyé, àwọn kan mọ́ ní nígbà táfọ̀njá dé sí Ìlọrin, àwọn alábòsí, àwọn sẹ́ríkì mùnáfìkì, sẹ́ríkì mùnáfìkì ọmọ gbọ́ngbà táfọ̀njá dé sí Ìlọrin, nígbà téèyàn dé sí ìlú bàbá rẹ̀, ìlú bàbá bàbá rẹ̀, ibi tẹ́ forí ẹ̀ sọlẹ̀ sí. Ìlú Ìlọrin, à ń pe alágbára kan ní Ládẹrin lọ́yọ̀ọ́. Lásìkò ìgbà kan, ilẹ̀ Ìgbómìnà ó wà lára àwọn ilẹ̀ tí ń san ìsákọ́lẹ̀ fún Aláàfin Ọ̀yọ́. Bí àṣẹ Aláàfin Ọ̀yọ́ bó ṣe dé ilẹ̀ Ẹ̀gbá, àṣẹ Aláàfin Ọ̀yọ́ ó dé ilẹ̀ Èkìtì. Àwọn àti Oǹdó, àwọn àti Bìíní, àwọn Ẹdó, wọ́n jọ pààlà. Àwọn Tápà tá à ń pè ní Léǹpe tí èyìnbó yí sí Núpé, Léǹpe lèyìnbó yí sí Núpé. Àwọn Tápà Léǹpe, àwọn wá ń yọlẹ̀ Ìgbómìnà lẹ́nu. Báyìí ni bàbá wa Ọ̀ràngún Iléèlá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ṣe ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ pé àgbà tó bá jókòó jẹ ìsákọ́lẹ̀ yóò Gẹ̀ẹ́sì jagun o, bàbá ẹ gbà wá o. Ìní wọn wá gbé nínú àwọn ogun tí Ọ̀yọ́ fi ránṣẹ́, òun wá ní Ládẹrin. Nígbà Ládẹrin sì ń lọ Ṣàwó, torí pé Ọ̀yọ́ ọ̀gbà náà kọ́ bá lè yanjú, torí kò sì ní yẹ̀yọ̀ ọmọ Ìlọrin ní ìsìn, torí ẹ̀yin sára wa, èyí tẹ́ ẹ jẹ́ Fúlàní, ẹ̀tẹ̀ alábọ̀dé tẹ́ ẹ̀ sára wa, tá a bá sọ kò ní yé yín. Ọ̀yọ́ ilé gangan wà wájú Jẹ́bà, kìí ṣe ibi tí Ọ̀yọ́ tòní wà kọ́ ló wà o. Tí wọ́n bá wá ń bọ̀ kí wọ́n tó kan ibi tí Ìlọrin wà, wọ́n kan ibi tá à ń pè ní Ṣàwó. Ṣàwó ni Ládẹrin sùn. Baálẹ̀ Ṣàwó ni ló jẹ́ Ládẹrin ọmọ gbogbo agbègbè ibẹ̀. Tẹ́ ẹ bá lọ wo láti Ṣàwó tààràtà ìní dé ọjà Ìlọrin. Ṣé wá rí ibi tí Ìlọrin wà? Ọwọ́ ń jẹ́ àlà àwọn Ìgbómìnà, ó sì ń jẹ́ àlà Olúgbọ́n, àmọ́ ẹkùn òsì Ọ̀yọ́ ló wà. Ó dàbí bẹ́rẹ̀ mi, ọ̀tọ̀ ní ìlú, ọ̀tọ̀ láàyè. Mo gbé fún yín o, mo gbé màálùú mi tiwótiwó bàbó. Ọ̀tọ̀ nílùú, ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ nílùú. Oríṣiríṣi Barrister ní pé Nàìjíríà tá a bá ti fẹ́ ṣèlú tí òyìnbó oríṣiríṣi làwọn máa gbọ́, àmọ́ lọ́dọ̀ tiwa tá a bá ti fẹ́ ṣàbòsí, òwe oríṣiríṣi la máa gbọ́. Ìlú Ìlọrin kò sẹ́nì kankan tó ní àkànṣe èdè Yorùbá ní ṣe gbọ́ lẹ́nu àwọn làákàyè tí wọ́n pè sọ́rọ̀. Àkànṣe èdè Yorùbá ní ṣe mọ̀ pé èdè ẹ̀sìn ní kí nìdí tá ẹ fi ń ṣèdè Yorùbá? Apẹ́lẹ̀ Bàrùbá ni, èdè Bàrùbá ló yẹ kẹ́ ẹ máa sọ. Apẹ́lẹ̀ Tápà ni, èdè Tápà ni. Apẹ́lẹ̀ Fúlàní ni, èdè Fúlàní. Kò sóríṣiríṣi àlọ́ tí wọn ò tí ì hun. Àní ẹ̀pọ̀n yín ń bẹ lọ́wọ́ mi. Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin àwa ní lọ́wọ́ tó jójúlówó. Wàláì wàláì, ẹ gbìyànjú gan o. Béèyàn bá dé British Library, ẹ̀ lè rí gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin. Wàláì, Fúlà àwọn arábí àtàwọn British ṣiṣẹ́ gidi gan, ẹ lè rí mbẹ̀, ṣùgbọ́n àwa ti ní lọ́wọ́, àti ní ìwé náà ń kún o, wọ́n sọ̀tàn o. Ní táwọn bàbá yín sọ, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni mo ti rí àṣírí ìjọ tí emir kan tí wọ́n lé Di ọlá Álímì tán nílọrin, ilẹ̀ Álímì tán nílọrin. Àwọn ará nígbà wọn kọ́kọ́ sọ̀rọ̀, àwọn ará Ìlọrin wọn ò lè sọ̀rọ̀, wọ́n mọ̀ pé tí bá ní mo lẹ́rìí, mo lẹ́rìí. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bó sàṣẹ pé kùn ún pé kùn ún ààrẹ. Gbogbo Yorùbá yarí sáà ni wọ́n lé ẹ́míà, wọ́n wá ń jiyàn, wọ́n lé ẹ́míà o tí mí ẹlẹ́ẹ̀lẹ́ ó dé Ògbómọ̀ṣọ́ ni wọ́n ṣe fún wọn láàyè tó dúró tí wọ́n pàgọ́ síbi tá à ń pè ní Gàmbàrí. Nígbà àwọn èèyàn wá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, mo wá fi ìwé ta, mo mú péèjì, mo fi sí i, mo tó wá sọ déètì, mo sọ ẹ́mí àti bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ẹ̀rẹ́ torí tó sì mẹ́mi bínú. Kọ́lọ́mbà kẹsẹ̀ èkì Làbíbù Lágbàjì, òun lọ sọ̀rọ̀ tó bí mi nínú gbà náà nígbà tó fi ń ta sí bàbá wa Professor Wọlé Ṣóyínká. Àmọ́ ti padà ní ìsìn òyìn ti lọ. Tọ́ba sọ Yorùbá ògbógún jà, Yorùbá tó ṣe wípé àdá ni wọ́n gbé lọ́wọ́, àwọn ọfà làwọn ọmọ ta. Mo ní Làbíbù lẹ́nu rẹ sílẹ̀ Yorùbá tí wọ́n náà jọ ọmọ Yorùbá, Làbíbù èsè Ìlọrin, èsè Fúlàní. Mo wá fi lọ́dà o, tó bá ṣe pé yìí ò ní Yorùbá, àwa gangan la lọ́fà. Nígbà wọ́n pè èèyàn ní ẹ̀ṣọ́ kò yí ọmọ ẹrù ọfà, ọmọ asíjú apópìrí dágbọ́ ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ ọfà sílẹ̀. Ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn, iwájú ló ti ń gbọ́fà. Ìyóò lọ́wọ́ amúnú ẹ̀pẹ́ tẹ́ ẹ̀ bá sì ti kan bàbá mi kò, èmi náà mọ̀ àmà yín lẹ̀ mọ́ bàbá ẹ̀ lórí mọ́ ní wàá Làbíbù, àwọn bàbá yín ò lè jà alẹ́, àwọn bàbá yín lù tí gbogbo Yorùbá lọ ní yarí tí wọ́n fi lẹ́mí àlọ́. Ẹ̀ńbásì ni mo parọ́, ìwé wà rẹpẹtẹ, ìtàn ń bẹ, kò rújú, yóò ṣe arújú, yóò ṣe arújú, àmọ́ a sì ń bọ̀ ń bẹ̀ náà. Ẹ pé mi ò gbogbo ohun tí wọ́n ń ṣe o, mo ti dìfíìtì wọn lórí ìtàn Ìlọrin. Ìyìn tí ìwà bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa tọwọ́ bọ gẹ̀ẹ́sẹ̀tì sẹ́yìn, bàbá fẹ́ máa tọwọ́ bọ gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin. Gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin yìí o, bí mo bá ń sọ̀tàn gẹ̀ẹ́sẹ̀tì yìí kò ní lè wọ̀. Gẹ̀ẹ́sẹ̀tì yìí o, olórí ìjọ community ní emir, kìí ṣe olórí ìlú rárá. Gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin yìí o, bí mo bá ń sọ̀tàn gẹ̀ẹ́sẹ̀tì yìí kò ní lè wọ̀ o. Gẹ̀ẹ́sẹ̀tì yìí o, kò sí ti ń jẹ́ emirate rárá nínú tíjọba fọwọ́ sí, àlàjẹ́ lásán ni gẹ̀ẹ́sẹ̀tì yìí o. Bí mo bá ń sọ̀tàn gẹ̀ẹ́sẹ̀tì yìí kò ní lè wọ̀ o. Gẹ̀ẹ́sẹ̀tì yìí o, ọmọdé máa gbọ́, àgbà máa gbọ́ bí ìtàn Ìlọrin ṣe jẹ́ àti tí ń bẹ lákọọ́lẹ̀. Gẹ̀ẹ́sẹ̀tì yìí o, ta ló ní wọ́n lọ kó gẹ̀ẹ́sẹ̀tì kí wọ́n lọ sún níná? Gẹ̀ẹ́sẹ̀tì yìí o. Àfọ̀njá ti di kànáńjẹ́gbọ̀n o ní ìlú tó ṣe pé bàbá rẹ̀ Ládẹrin lọ́tẹ̀ẹ́ láti dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn pàápàá àwọn ilẹ̀ Ìgbómìnà. Tẹ́ ẹ bá wo Ìlọrin, Ìlọrin jẹ́ ilẹ̀ tó kéré púpọ̀ ní ìgbà wáṣẹ̀. Mo ti sọ fún wa o, gbogbo ojú irin, gbogbo ibi tí post office wà, àwọn Ìgbómìnà wọn ní o. Lọ́ọ́ dé Ganmọ́, ẹ lè bá mi jiyàn rẹ o. Inú mi sì dùn, yóò dáa fún yín o, ẹ̀yin èèyàn mi ní Ìgbómìnà ní Ganmọ́. Nígbà wọ́n fẹ́ kọ́ ilé olú ilé ẹgbẹ́ Ìgbómìnà sí Ganmọ́, àwọn mírètì yìí wọ́n bá lọ pẹjọ́, wọ́n lọ ń bá kọmíṣánná, mo ò ní í sí àwọn lórí ilẹ̀ bàbá yín àbí lórí ilẹ̀ bàbá wa. Ẹ dán wò, ẹ mọ̀ pé gómìnà Ìgbómìnà ní gómìnà ń jẹ́. Ilé náà ń bẹ ń bẹ ní Ganmọ́, ilé Ìgbómìnà. Yóò dá fẹ́ yẹ̀yẹ̀ mi, ẹ bá ya fọ́tò rẹ̀ dá sórí Facebook kí wọ́n rí ibi tó wà. Gbogbo bẹ́ẹ̀ ilẹ̀ Ìgbómìnà ni. Lọ́wọ́ ọ̀sàlẹ̀, tẹ́ bá wo, tá a bá ti kúrò nílọrin, àkẹyẹ ń kọrin Ìlọrin ò débẹ̀ níjọ́un, Ìlọrin ò débẹ̀ níjọ́un. Olúgbọ́n ìlọ ń pàṣẹ bọ̀. Ẹ rí Ọ̀tẹ́, ẹ rí pé Ọ̀tẹ́ la fi ṣe ààlà lásìkò yìí. A pín Ọ̀tẹ́ sí méjì: Ọ̀tẹ́ kan ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀tẹ́ kan ti ìpínlẹ̀ Kwara. À ń bẹ ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa gbé àgọ́ ọlọ́pàá lọ sí Ọ̀tẹ́. Tẹ́ bá wo ibi tí àgọ́ ọlọ́pàá ti Ọ̀tẹ́ ìpínlẹ̀ Kwara wà, ẹnu ààlà ni.
Ara ète àwọn ará bíi ni. Ṣùgbọ́n ẹ pilẹ̀ mọ́ lọ́ràá lẹ̀, á pilẹ̀ tá a bá padà sí regional system, àbí ńgbà tílẹ̀ Yorùbá bá dá dúró, ó kálukú ọmọ bàbá rẹ̀. Tí bàbá yín bá fọwọ́ bí ọwọ́ gbé, ọmọ wa náà ni mo bá wa gbé. Àmọ́ tẹ́ ẹ bá ní ọ̀ ń gbá lórí yín, á fìtàn fọ́ yín lórí. Ládẹrin jókòó ní Ìlọrin. Nígbà Ládẹrin jókòó ní Ìlọrin tán, wọ́n jagun, wọ́n lé àwọn Ìgbómìnà. Aláàfin ní kó wà ńbẹ̀ gẹ́gẹ́ bí oníbodè, torí pé ọ̀nà yìí, béèyàn bá ń bọ̀ láti Ọ̀yọ́, apá òkè Ọya, yóò gbàbẹ̀. Ṣàó ní lọ láyìí tẹ́lẹ̀ kó tó di pé Ládẹrin débẹ̀. Béèyàn bá ń lọ sí ọ̀nà ilẹ̀ Ìgbómìnà, yóò gbàbẹ̀. Béèyàn bá fẹ́ wọ ilẹ̀ Ìgbọ́n, yóò gbàbẹ̀. Béèyàn bá ń lọ sí Ìrẹsà, yóò gbàbẹ̀. Ibẹ̀ la fi Ládẹrin sí o. Ó wá jẹ́ ojú ọ̀nà táwọn oníṣòwò ń gbà lọ, ó sì wá jẹ́ agbègbè táwọn ọdẹ ti máa ń pa ẹran, torí ilẹ̀ pápá ni, inú ọ̀dàn níbẹ̀. Báyìí ni nǹkan ṣe rí. Lẹ́yìn ìgbà tí Ládẹrin tó jáde láyé, ọmọ rẹ̀ Pàṣín, òun náà mọ̀ tó di baálẹ̀ Ìlọrin, ìyún olórí kejì. Lásìkò Pàṣín, àsìkò tí Ládẹrin tó lọ sí Ìlọrin, Aláàfin Òjìgí ní bẹ́ńbẹ́. Aláàfin Òjìgí lọ. Àsìkò Pàṣín iná wá ní Basọ̀run Gáà ń lo dáúlà lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ ọlá. Òun wá ń ṣe àtìlẹ́yìn fún àwọn Aláàfin Ọ̀yọ́, ń gbógà lẹ́nu. Gbogbo owó tí ń wọlé lẹ́nu ààlà ẹnu bodè kòkó lọ bá Gáà. Gáà sígun pé kí wọ́n lọ gbé orí rẹ̀ wá. Pàṣín sá lọ sí ìlú kan tá à ń pè ní Ọ̀là. Ọmọ ọlọ́lá ṣẹ̀wọ́, ọmọ awíkéjidé, ọmọ àfòkójòrọ̀, òjò ọba mi lọ́nà kí n pòṣé rí, ọmọ ọlọ́jà náírà. Ó sá lọ ọbẹ̀. Ọlọ́lá tìlú Ọ̀là. Ìlú Ọ̀là yìí ńlá ti bí gbajúgbajà òṣèrébìnrin Òrìṣàbùnmi tó jáde láyé lọ́jọ́sí, ìlú rẹ̀ ni. Ó sá lọ síbẹ̀, wọ́n láwọn ò lè gbà á. Pàṣẹ ṣe bí ọkùnrin, wọ́n gé orí rẹ̀, wọ́n lọ gbé bá Basọ̀run Gáà. Ìwájà o, ìlú Ìlọrin ò ní odi, èyún ògiri fẹ́ǹsì tá a máa ń yípo ìlú nígbà náà. Ní àsìkò tí wọ́n fi sá ibẹ̀, ó ti wà ní arére, àwọn èèyàn lè débẹ̀ mọ́. Òǹkàlùkù ń pera wọn. Àsìkò ìgbà náà ni Òjó Òṣekúṣe fibẹ̀ ṣe bùbá tí ń dá àwọn oníṣòwò lọ́nà. Ṣe é mọ̀ pé tí bí Ìlọrin pilẹ̀ ti wà fún láti dáàbò bo ilẹ̀ àwọn ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn tápà, ó tún ti wá wà fún mímọ́ gba owó ẹni tá a fi bẹ̀, irú ẹ̀ ní tá a fi tìmí ṣe lẹ́dẹ́ kọ́ máa gbowó oníbodè. Iná ẹ̀ ní ọwọ́ alẹ́sàfẹ́ Àtáọ̀jà ṣe lóṣogbo, kó náà máa gbowó bodè, kó sì máa bọ ẹja Ọ̀ṣun Òṣogbo. Àtẹ́wọ́gba omi ẹja lóde Àtáọ̀jà, ọwọ́ alẹ́sà lọ́rùn lọ́ọ̀bẹ̀. Ilẹ̀ Ìjẹ̀ṣà lọ́ṣogbo níjọ́un. Torí gbà wọn ìsara wa, ìtàn wọn ò lè yé wọn. Sunday Òjó Òṣekúṣe ti wá lo àǹfààní bí ṣe ń dáná bẹ́ẹ̀, àkì bàbá mọ́lẹ̀, àkì ìyá mọ́lẹ̀. Ní táwọn èèyàn sọ fún wa ni pé ẹ̀yà Ìjẹ̀ṣà ní Òjó Òṣekúṣe. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa gbé ìbàrùbá ni, ìbàrùbá máa jẹ́ Òjó. Ẹlẹ́yẹ máa pa àlọ́ nínú orúkọ láti máa mọ̀. Lẹ́yìn ìgbà náà ni Àlùgbín wá padà lọ, òun ló wá lé Òjó Òṣekúṣe. Kò sẹ́nì kankan tó lè sọ ibi tí ojú orí Òjó Òṣekúṣe wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn lọ́mọ Òjó Òṣekúṣe lónìí, irọ́ o. Àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ tí wọ́n ń gbé táwọn ò lọ́wọ́ sí wà tí ń wù, àṣẹ́kùbọ̀ wọn ni. Ṣùgbọ́n gbà àwọn Fúlàní fẹ́ máa dẹ́jà lẹ̀ nídìí àpẹ́, ẹ rí Gbogbo pé wọ́n lọ kọ́lé, wọn kọ òjò òṣekúṣe sí gbogbo tí ìtọ́dún 7 nílọrin. Wọ́n lọ ń ti ìtàn rọ́ láti lè mọ ìtàn àwọn bàbá wọn ti ṣe lọ́jọ́ sí náà, wọ́n tún ń ṣe láti lè mọ dalẹ̀ Yorùbá rú. Alùgbèfóòsà òun fi ọwọ́ ọmọ rẹ̀ síbi ibi tó yẹ kó gbé, ó padà sí Ìlọrin. Apá kan ní wípé kó tó padà gan ní ìgbà torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ìlọrẹ́yìn Basọ̀run Gáà, nígbà wọ́n fún Basọ̀run Gáà, odidi Basọ̀run ní ogun àkámọ́lé ìní Alùgbìnfóòsà ló fi wá láǹfààní, ó ti gba ẹ̀san kú bàbá rẹ̀, ó wà lára àwọn ikọ̀ torí pé ara àwọn ẹ̀ṣọ́ ni, ara àwọn ẹ̀ṣọ́ ni. Ìdínú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì ní tààràtààrà fi ń sọ wípé Ládẹrin kìí sọmọ ọba láàfin Ọ̀yọ́, gbára àwọn ẹ̀ṣọ́ ni. Ìdínú tá a fi rán lọ kọ́ lọ dúró nílọrin. Àwọn àgbà míì gbà bẹ́ẹ̀. Tá a bá sì wò tó fi lè mú Àfọ̀njá di Ààrẹ Ọ̀nà Kakanfò, kìí ṣe ọmọ ọba láàfin. Ìtí àwa fojú hàn tá a fi wá mọ̀ ni pé ìyá tó bí Àfọ̀njá ọmọ ọba láàfin ni. Àwọn àgbà míì ní rárá pé nínú àwọn obìnrin tí ń ṣiṣẹ́ láàfin Ọ̀yọ́ ni ìyá Àfọ̀njá. Ọ̀rọ̀ tó pọ̀ lé lórí, ṣùgbọ́n èyí tí ò rújú ni pé bàbá rẹ̀ Pàṣín ẹ̀ṣọ́, bàbá rẹ̀ Àlùgbèfóòsà ẹ̀ṣọ́. Àlùgbèfóòsà yìí ni ló wá di baálẹ̀ Ìlọrin kẹta tó sì jẹ́ alágbára tó wà nínú àwọn tí ń jagun rẹ́yìn Gáà. Alùgbèfóòsà náà jáde láyé o, Alùgbé jáde láyé, àṣẹ ìlú ó wá bọ́ sí ọwọ́ ọmọ rẹ̀ Àfọ̀njá. Àfọ̀njá ní wàá ń bẹ ní baálẹ̀ tó ti di Ààrẹ Ọ̀nà Kakanfò. Lásìkò rẹ̀ ló wá mú àwọn Fúlàní mọ́ra tí wọ́n ń gba gbogbo ìlú. Olè lóun ọ̀bọ̀ tún fèrèsé rẹ̀ ṣe ò fura. Ẹ̀yin ọmọ aládé, ìpìlẹ̀ rèé o, ìpìlẹ̀ rèé o, ìpìlẹ̀ rèé o. Bílẹ̀ ayé bá ń dùn bí ọ̀bàjẹ́, ìpìlẹ̀ ni ẹja wò ó. Níbi tó nílé méjì bá ti ń jà, àlejò ni ó lò lẹ́wọ̀n. Àfọ̀njá ti dolórí, ó ti lóun ò ṣe Aláàfin Ọ̀yọ́ mọ́. Fúlàní ti ń bá kọ́mọ ogun jọ. Irú tẹ́yìn ọba wa náà ń ṣe ni bàbá wa ń ṣe, ẹ̀yin lẹ́ ń kó màálù fáwọn Fúlàní, wọ́n bá fi ń jẹko, wọ́n fi ń bàlú jẹ́, ẹ̀ múra sí i. Ẹ̀yin lẹ́ ń kó màálù fún wọn, ẹ̀ múra sí i. Èwo láti ìrírí wọ́n bá ṣòfin, ẹ má fi màálù jẹko ní ìpínlẹ̀ Ondo. Àwọn màálù jẹ oko tòmátò, wọ́n joko tòmátì. Àwọn aráàlú wá pariwo lọ bájọba, wọ́n wá rán àwọn Àmọ̀tẹ́kùn lọ. Àwọn Fúlàní sì lè ṣe Àmọ̀tẹ́kùn lọ́sẹ̀, wọ́n sì tún lè yìnbọn, wọ́n tún lè sá wọn débi wípé Àmọ̀tẹ́kùn ń bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run nílẹ̀ Yorùbá. Gómìnà tó wà ní ibẹ̀ ara wa ni, kọmíṣánná tó wà ní ibẹ̀ ara wa ni. Kí ló ṣe tẹ́ ń fìyà jẹ wá o? Èyí lẹ́ ń fìyà jẹ wá. Ẹ kẹ̀tì ẹ ṣẹ́jú sí wa lásán, ẹ ṣẹ́jú sí wa lásán, ó yé wa, ẹ ṣẹ́jú sí wa. Tí Fúlàní kan tí ọba tó kù nínú igbó ilẹ̀ Yorùbá, ẹ lọ wo Ìgàngàn, wọn ò bí wọn re, òkú lẹ́lẹ́jà ń tà á. Ìgbòho ṣà, owó baba dámì, ajagun ńlá inú Ìgbòho sílé nísìn, ẹ rí kí wọ́n bú o. Ẹ jẹ́ Ìgbòho tó dé nísìn, ẹ mọ̀ rí bàbá ọlọ́pàá ìgbàlẹ́wàá máa gbọ́ kí ló dé ìlara àtọ̀tẹ̀. Ìgbòho sílé nísìn, wọ́n sì ń dà wá láàmú ẹ̀ lẹ́kẹ́nìkan kó sọ̀rọ̀. Ẹ jẹ́ Ìgbòho dé, ìgbà náà wọ́n mọ̀ pé ó sorí báyìí, ọ̀sẹ̀sẹ̀ báyìí, ọ̀sẹ̀ yìí gànàkù. Ẹ jẹ́ Ìgbòho dé. Ìgbòho sílé nísìn, wọn ò bú o, ẹ sì gbọ́ kí wọ́n ṣe gbégbèsè kankan o.
Kí la ní ẹ ṣe, kí lẹ̀ ń ṣe? Àwọn tiẹ̀ ti rọ̀ nígbà wọ́n ti kọlu oníbodè, èpè wọn ọjọ́ sí ó ti ṣiṣẹ́ lára wọn nígbà wọ́n ti kọlu oníbodè ilẹ̀ Yorùbá. Èyí ń sọ fún yín, ẹni Ọlọ́run gbé dìde ẹ pé kó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣojú ọ lọ. Èyí ń sọ fáwọn èèyàn gbà náà, èyí ń sọ fún yín gbà náà, mo ní mọ̀ tán yín. Èmi ọmọ lùgùdà, èmi ọmọ òṣooṣo kìkì ẹ̀rù, èmi ọmọ àjẹkálámù, mọ̀ tán ra rẹ̀. Òòsàjẹ́ sọ fẹ́lẹ́dùmarè páláàrẹ́ ọ̀wá mi epo orí orin. Àfọ̀njá ti ń gbalẹ̀, ó sì ti ń lọ́lá, owó ti dé, ọlá ti dé, agbára ti dé, ipò ti pọ̀ fún Àfọ̀njá, ó sì ti sọra rẹ̀ di ọ̀rẹ́ àwọn Fúlàní. Báyìí ni gbogbo àwọn ẹrú o, bí mo ṣe sọ ṣáájú, Ìlọrin tó ń kún sí i, lógún ń kún sí i, lógún ń kún sí i. Kí ló tiẹ̀ wá fà á? Kí ló fa wàhálà láàrin Àfọ̀njá àti Álímì ọ̀gá rẹ̀? Ẹnu òkò lọ́dọ̀ àwọn onímọ̀, ṣùgbọ́n èyí tó dájú ni pé Àáfàá Álímì kú ṣáájú Àfọ̀njá. Abdulsalami ìlò wọn àti Àfọ̀njá ni wọ́n jọ pàpàjà lórí ọ̀rọ̀ ọkú Álímì gan ọlọ́wọ́ ọnú. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń bẹ tí wọn ò ní fẹ́ ká mọ̀ o. Lọ́dọ̀ àwọn àgbààgbà míì, wọn ò gbà pé Ìlọrin ni wọ́n sin Àáfàá Álímì sí, àwọn míì gbà pé Ìlọrin ni. Méjì náà ni. Apá kan àwọn àgbà ò gbà pé Ìlọrin ni wọ́n sin Àáfàá Álímì sí. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n sin Àáfàá Álímì sí, ẹ lọ sí Bòdè Sáàdú ìkànnù. Apá kan ní rárá o, Ìlọrin ni wọ́n sin sí. Ẹ̀rí méjèèjì ni o, méjèèjì náà ló sì ní àlàyé. Àmọ́ ẹ jẹ́ ń gbé mi mo ètí ìjọ tẹ̀yìn bá forí gbẹ́ wá kò sí dí gbogbo tí mo ní mo gbé mi bóyá Ìlọrin ni bíbodè Sáàdú ni gbogbo ẹ̀ láàsọ. Ìmọ̀ tẹ̀rọ yín oníbodè. Àwa la nílẹ̀ Yorùbá, ìlú wa sì yé wa, a sì mọ tá a lè pè nílùú kọ̀ọ̀kan. Ìmọ̀ tẹ̀rọ yín. Ìjọ tí wọ́n pa Láàfin Olúewu, ẹ ṣe ní ìsìlámù lẹ́ ń ṣe tí wọ́n fi gbà kí wọ́n sin àwọn ẹrú tí wọ́n sin mọ́. Màmá dọ̀gbọ́n ẹ ṣe méje wọ́n sin bẹ́ẹ̀ kẹ́ni aram ẹ ṣe gbà kí wọ́n sin nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá ẹ lọ jókòó jẹ́. Wàhálà kan ṣẹlẹ̀, eléégún jáde, eléégún bá na ẹlẹ́hàá, ọba di wàhálà láàrin àwọn mùsùlùmí Ìlọrin. Torí gbà náà dòní olónìí minority ni àwọn Fúlàní Ìlọrin, ṣùgbọ́n tí ń sọra wọn dìnnú sẹ̀mọ̀ pàtẹnujẹ ìmọ̀ kó báyàn. Ló bá di wàhálà, ìjà bá dé, Àfọ̀njá bá pè wọ́n, kí ló dé? Àwọn eléyìí wọ́n na egúngún tí a wa eégún ni à ìkan náà ni wá. Ìgbà tí mo rí pọ́n gbágbó eégún kékeré mo pè obìnrin ni àwọn ẹlẹ́sìn ìmọ̀le ni èmi ò mọ̀ pé eégún lèmi ò mọ̀. Bàbá eégún ni mo pè, eégún kọ́ ẹlẹ́hàá ni. Ẹ já wò ó, lóòótọ́ ẹni tó gbé eégún ó lè mọ̀ mọ̀ pé ẹlẹ́hàá ni lóòótọ́, toró náà ti dàgọ̀ bójú tó bá ṣe é pé kò rí ẹlẹ́ràá rí tẹ́lẹ̀, ó sì wá lè mọ̀ kọ́ wá fihàn yìí pé àjọpàdé ara wa ni awóráwo. Àmọ́ tá a bá wò ó, àwọn eégún nílẹ̀ Yorùbá gan ní tààràtàrà ń jọ̀hún obìnrin, àwọn eégún kan ń bẹ tóbìnrin yìí rí yàtọ̀ sí orò. Nílẹ̀ Ìbàdàn ń bẹ dòní, olóòlù obìnrin èé rí. Báyìí ni wàhálà ṣe dé. Àfọ̀njá pàṣẹ fún àwọn jẹ̀mọ́ rẹ̀, wọ́n ní ìwọ àwa kò lè gbọ́ tirẹ̀, Abdulsalami ni ọ̀gá tàwa, àléfà Abdulsalami ni.
Wàhálà dé. Àfọ̀njá ẹsẹ̀ wàá rí kó sì tó tó àsìkò yìí, mò ń bọ̀ ń bẹ̀. Fágbóhùn ti kìlọ̀ fún Àfọ̀njá pé ìwọ Àfọ̀njá, ṣọ́ra o, àwọn Fúlàní rẹ̀ ń balẹ̀ jẹ́ o, àwọn jẹ̀mọ́ rẹ̀ ń balẹ̀ jẹ́, wọ́n ń balẹ̀ Yorùbá jẹ́. Ṣé flag ní lórí Facebook àbí network? Tí Àfọ̀njá ọ̀gbọ́n nígbà náà, tó nígbẹ́kẹ̀lé, tó sì ní ìgboyà nínú àwọn jàmá yìí pé bí wọ́n bá lè balẹ̀ Yorùbá jẹ́, kí wọ́n máa bàjẹ́ ǹṣó, àní wọ́n máa sáàbò ń gbàlú kọ́lá àwọn àtọwọ́ wọn máa pọ̀. Irú ìtẹ́yìn olóṣèlú wa náà ń ṣe. Ara ń ni wá, wọ́n send fóònù sí wa láti UK ká lè máa lò fún ètò, torí àti TikTok àti Facebook mi, fóònù lèmi máa ń lò, èmi èlò kámẹ́rà, àlówó kámẹ́rà. Wọ́n wá send fóònù sí wa, wọ́n sì ti sanwó tó lé ní 100,000 fún DHL wọ́n fi bá wa gbé wá. Ọ̀nbẹ lẹ́kọ̀ọ́ customer ìjẹta lọ́yẹ̀, wọ́n release fóònù mi fún mi. Wọ́n ní san 440,000 lórí fóònù tí wọ́n ti sanwó tẹ́lẹ̀. Irú ìwà báyìí, ìwà bámúbámú tá à ń ṣe lónìí, tára ní ìlú táyì ń fẹ́ ọlá, iná ni àwọn èèyàn wá ń ṣe níjọ́. Ẹ wá wo bó ṣe kó bá wọn o, iná lẹ́yìn ń ṣe yìí o. Fágbóhùn kìlọ̀ fún Àfọ̀njá, kàkà fáfọ̀njá gbọ́, Àfọ̀njá bá pe ìpàdé. Gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ̀tẹ̀yìn ìlú tẹ̀ ń bẹ lágbègbè, mo bá ẹ bá yín ṣèpàdé o. Ìní Fágbóhùn náà bá kólù lọ́kàsọ. Tóyè jẹ́ Àkànní Alébíoṣù ní Fágbóhùn wá, Fágbóhùn jàbàtà ẹ̀ wá, níbo lẹ̀ ń lọ? À ń lọ lọ́rin ní. Àfọ̀njá ló pe àsè, a ó bàjẹ́, a ó sì jẹ dúdùn. Ọlọ́run mẹ́jẹ ọjọ́ oúnjẹ tó jẹ lọ́rùn sọ́ọ̀mọ̀ pé torí ẹ̀ làfọ̀njá fi pè pàdé. Ìwọ lẹ́nu ẹ̀ mú lòún fún Kakanfò nímọ̀ràn pé torí ẹni orí ẹnu gbábọ́dé lọ́rin. Kí tiẹ̀ ló wá ṣẹlẹ̀? Gbogbo wa láti mọ̀, kìí ṣe àlọ́ pé wọ́n pa Àfọ̀njá nílọrin. Kí wọ́n tó pa Àfọ̀njá, kí ló ṣẹlẹ̀? Ṣé network ni àbí kí ni? Ṣé flag ni àbí network? Ẹ má bínú, àmọ́ bóyá flag ni, àmọ́ bóyá network ni. Ní gbogbo ìgbà tá à ń sọ tí eléyìí ṣẹlẹ̀ lọ́nìlọrin, Ọ̀yọ́ ilé ò rójú o, Ọ̀yọ́ ilé ò tùbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń sin bàbá, àwọn alágbára, gbogbo àwọn bárẹ́kè bárẹ́kè táwọn Àfọ̀njá wà, irú àwọn Àfọ̀njá àtàwọn bẹ́ẹ̀, iná wọn ti sọ pé àwọn ò ṣètà láàfin mọ́. Ọlọ́ọ̀yọ́ ń dínkù, agbára Ọ̀yọ́ ń dínkù, bẹ́ẹ̀ ni àwọn Fúlàní ń gbọ́ ọ̀dọ̀ Àfọ̀njá wọlé Yorùbá. Lẹ́yìn ìgbà tí wọ́n bà gbogbo òkè Ọya jẹ́ tán, táwọn Fúlàní àjèjì tí wọ́n sọra wọn di emir àti wọ́n pa gbogbo ọba wọn tán, tí Fúlàní gbalẹ̀ wọn, tó ṣe pé Fúlàní ní í ṣe gómìnà, Fúlàní ní í ṣe ilẹ̀ Yorùbá ni wọ́n ń bọ̀ wá jẹ. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tá ẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tá ẹ fi ń gbọ́ mi ò ní di. Apá kejì ìtógun Ọ̀tẹ̀fọ̀n ní ìyìn tí ìwọ́nú tán, mò ń pàjù bàtàn lọ́wọ́ ni, á pàdé lápá kẹta. Àmọ́ bá a ṣe ń sọ o, ẹ̀yin náà darapọ̀ máwọn tó ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ sì darapọ̀ máwọn tí wọ́n ń fún wa ní ẹ̀bùn fún ti àyájọ́ ọjọ́ ìtàn Yorùbá tó kò ní àná, tí ìtàn Yorùbá pé ìyè ṣé wọ́n tún flag wa ni? Ìtàn Yorùbá pé ọdún 14 lánàá. Àdúpẹ́ o lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ bá wa dá sí o, àtẹ̀yìn tẹ́ ẹ so onígbọ̀wọ́ ètò yìí. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, òbùrìbùrì dáná tàn sí jù dáná tàn sí gbó. Èmi a máa wí pé ìtàn ojú orin lọ títí pàtà tó pàdé lọ́la o ní apá kẹta ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ìtàn ńlá tó ṣe pé ọfà ni tí ọmọ jóyàn lára tòtòtò.
Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, á pàdé láyọ̀ àtàláfíà. Àmọ́ títí ọ̀la ọ̀hún, ejò kò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́.